Ẹ ṣé o. Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o. Ó wá bílé ní nítorí pé o fẹ́ gba nǹkan ni. Tó fẹ́ gbà iyebíye ni. Tí ò kì í tán. Tó bá gbowó, ó máa tán. Tán bá fọ́n lé, ó máa tán. Ṣùgbọ́n ìyè kan wà nínú Kristi tí ó kì í tán. Mo fẹ́ kọ́ ẹ̀ dé dúkẹ́ jábàdúrà. Sọ fọ́lọ́run pé mo fẹ́ kó o gbà mí láàárọ̀ yìí. Kó o fi ọ̀rọ̀ mi jọ àwọn ọ̀tá mi lójú. Àwọn kan ń dúró ń wo ohun tó tún máa mú bọ̀. Gbà mí láàárọ̀ yìí. Fọ̀rọ̀ mi jọ ọ̀tá mi àtàn ọ̀rẹ́ mi lójú. Àdúrà. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Fọ̀rọ̀ mi fi jọ ọ̀tá mi lójú. Fi jọ ọ̀rẹ́ mi lójú. Ó gbàdúrà. Ó gbàdúrà. Àdúrà rẹ ò tó nǹkan. Bá Ọlọ́run sọ̀rọ̀. Ọ̀rọ̀ mi fi jọ àwọn ọ̀tá mi lójú. Fi jọ ọ̀rẹ́ mi lójú, àwọn tó ń retí tó mú bọ̀. Tó ń sọ pé àwọn ò wo ohun tó máa mú bọ̀. Ọlọ́run o, fọ̀rọ̀ mi jọ wọ́n lójú. Ó jẹ́ gbàdúrà. Bá Ọlọ́run ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀. Ké pe Ọlọ́run, bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run tó ń gbàdúrà. Bá bàbá mímọ́ sọ̀rọ̀. Bá Ọlọ́run ìyanu sọ̀rọ̀. Fọ̀rọ̀ mi jọ àwọn ọ̀tá mi lójú. Fọ̀rọ̀ mi jọ àwọn ọ̀rẹ́ mi lójú. Fọ̀rọ̀ mi jọ wọ́n lójú. Àwọn tó ń retí ohun tí mo mú bọ̀. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ ké pe Ọlọ́run. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, fọ̀rọ̀ mi jọ àwọn ọ̀tá mi lójú. Jẹ́ kí àánú sọ̀ lórí mi. Jẹ́ kí àánú sọ̀ lórí ọmọ mi. Jẹ́ kí àánú sọ̀ lórí ilé mi. Ẹ gbàdúrà. Ẹ gbàdúrà. Ẹ ké pe Ọlọ́run. Ọlọ́run ìyanu, dá sí ọ̀rọ̀ mi. Dá sí ọ̀rọ̀ mi. Jẹ́ kí ìbẹ̀wò ọ̀tun wọnú ayé mi. Ìsọdọ̀tun náà agbára nínú ògo nínú ayọ̀, jẹ́ kó wọnú ayé mi. Má jẹ́ n wà bákan náà mọ́. Jẹ́ kí ìyípadà kó dé bá mi. Jẹ́ kí ògo mi ó sọ̀rọ̀. Ògo ọmọ mi, tọkọtaya, tẹbí tará, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ẹ bá Ọlọ́run ẹlẹ́dàá yín sọ̀rọ̀. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ bá Ọlọ́run ìyanu sọ̀rọ̀. Ẹ gbàdúrà sí Ọlọ́run. Ẹ ké pe orúkọ Ọlọ́run. Tá a bá ké pè, yóò dáhùn. Yóò ṣe tiwa. Yóò yà wá lẹ́nu. Á dáhùn sí ọ̀rọ̀ wa. Á bùkún fún wa. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Lórúkọ Jésù ní a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run tó ń gbàdúrà.
A fògo fún yín nítorí pé ìwàláàyè yín sì ń bẹ síbẹ̀. A mọ̀ lórí nítorí pé ẹ dára sí wa. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run, mo gbàdúrà ní òwúrọ̀ yìí, gbogbo ọkàn tó wà níbí, ẹ fi ìyanu, ìsọdọ̀tun, ìgbéga, ìtura, ẹ fi bẹ̀ gbogbo wa wò. Lórúkọ Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀. Gbogbo agbára tó dìde ogun sí adùn yín lónìí, wọ́n jáwọ́ lọ́rọ̀ yín lórúkọ Jésù. Agbára tó dìde lòdì sí adùn ògo yín lónìí, wọ́n fi ayé yín sílẹ̀. Agbára tó dìde lòdì sí ire yín, wọ́n fàyè yín sílẹ̀. Ìtura ó dé, ìdẹ̀rùn ó dé, ìyípadà ó dé, ìsọdọ̀tun ó dé. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí. Mo gbàdúrà pé gbogbo apáta là á láyọ̀ lórúkọ Jésù. Iṣẹ́ la wá ṣe lénìí. Iṣẹ́ tá a wá ṣe ní àdúrà. Á gbàdúrà. Á dẹ̀ rúra wa sókè nínú ọ̀rọ̀ tí ó tọ́ wa sọ́nà bá ṣe lè gbàdúrà. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé Àìsáyà. Ìwé wòlíì Àìsáyà. Jẹ́ ká wo orí 58, 58, Àìsáyà 58. Ẹ wo ẹsẹ̀ kìíní mbẹ̀. Kí rárá má ṣe dá sí. Gbóhùn rẹ sókè bí ìpè, kí o sì fi ìrékọjá àwọn èèyàn mi hàn wọ́n, àti ilé Jákọ́bù ẹ̀ṣẹ̀ wọn. Ṣùgbọ́n wọ́n ń wá mi ní ojoojúmọ́. Wọ́n sì ní dídùn sí láti mọ ọ̀nà mi bí orílẹ̀-èdè tí ń ṣe òdodo, tí kò sì fi ọ̀nà Ọlọ́run wọn sílẹ̀. Wọ́n ń béèrè ìlànà Ọlọ́run wọn ní lọ́wọ́ mi. Wọ́n sì máa ń nínú dùn láti súnmọ́ Ọlọ́run. Nítorí kí ni àwa ṣe ń gbààwẹ̀ tí ìwọ kò rí? Nítorí kí ni èmi àti ìwọ ń ké, tá à ń gbàdúrà, tá à ń béèrè tí ò sí ń tó ṣẹlẹ̀? Nítorí kí ló dé tí ogun wa dúró síbẹ̀ tí ò sọ̀nà àbáyọ? Kí ló fà á tí àwọn ọ̀tá ń mú wa ṣeré? Kí ló dé tí àti bọ́ lọ́wọ́ ọ̀tá dogun? Sọlọ́run wọ̀ lágbára mọ́ ni? Nítorí kí ni àwa ṣe ń gbà àwẹ̀ tí ìwọ kò rí? Nítorí kí ni àwa ṣe ń jẹ ọkàn wa níyà tí ìwọ kò sì mọ̀ ọ́n? Kíyèsí, ní ọjọ́ àwẹ̀ yín, ẹ̀yin ń ṣe afẹ́, ẹ sì ń fi agbára mú ní ṣe gbogbo iṣẹ́ yín. Láàárọ̀ yìí, mo bá yín sọ lórí lẹ́yìn àtakò, adùn ń bọ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àtakò, adùn ń bọ̀. Láìsí àtakò, kò sí adùn. Adùn kì í sáré wọlé. Àtakò ní gbogbo ènìyàn lákọ́kọ́ máa ń rí. Torí adùn tí ó gbé wáyé, adùn tó dáa ni. Ṣùgbọ́n ẹnìkan pa kan, ẹ̀mí àìrí kan, ó ti dúró dọjọ́ ayọ̀ rẹ̀. Ọjọ́ táyọ̀ mọ́ ń dé báyìí lọ́jọ́ tẹ́nìkan ní adùn, tó ní ìrírí adùn, tí adùn wọnú ayé rẹ̀. Fún àpẹẹrẹ, bóyá o ti rẹ́ǹtì ilé tẹ́lẹ̀, ọjọ́ tí o bá kọ́kọ́ kọ́lé, ìbáṣe yàrá kan tàbí méjì tàbí mẹ́ta, á jẹ́ ọjọ́ adùn nínú ayé rẹ̀, á jẹ́ ọjọ́ adùn nínú ayé àwọn ọmọ rẹ̀, nínú ayé ìyàwó. Wọ́n á sọ pé, ah, ibi à ń gbé tẹ́lẹ̀, Landlord wa ń yọ wá lẹ́nu. Èmi à sọ pé, ah, landlord ọ̀fara ni wá, ṣùgbọ́n kò dẹ̀ wá lọ́rùn. Á dàbí ẹni pé olómìnira tó ò ní rí. But àtakò lọ́kọ́ jẹ́ kó o bá rẹ lè mìrẹ́ǹtì. Àtakò lọ́kọ́ jẹ́ ká máa rí ọ bí ẹni pé ò lè jẹ́ èèyàn. Àtakò ló jẹ́ kí ayé ọmọ wò ẹ́ bí ẹni pé ò sí láàrin àwọn èèyàn ní ayé. Ṣùgbọ́n ọjọ́ tí ayọ̀ yẹn bá dé, ó ní ọjọ́ tí n tó rò pé ò lè ṣe tó rí ṣe. Lẹ́yìn ọjọ́ ayọ̀, àwọn ọ̀tá ó tún dìde. Wọ́n á fẹ́ pe ọjọ́ ayọ̀ níjà. Ṣùgbọ́n n tí sábà máa ń ṣẹlẹ̀ ni pé àtakò tí máa ń wà fún gbogbo ọmọ ológo torí ayọ̀ tán gbé wáyé ni. Kò sí adùn kan tẹ́nìkan fẹ́ jẹ láyé, kò sí ìdùnnú kan tẹ́nìkan fẹ́ ní láìkọ́kọ́ ní àtakò. Ṣùgbọ́n àwa ènìyàn máa ń pẹ́ nú àtakò, a máa ń dàgbà nú àtakò, a máa ń darúgbó nú àtakò. Tá a bá bọ́ nígbà ọ̀dọ́, tá a bá bọ́ ńgbà bá darúgbó, adùn yìí ò ní dùn dáadáa lẹ́nu wa mọ́, torí pé a lè mọ fàlù adùn mọ́, torí pé a ti darúgbó. Adùn yìí ò ní fi gbogbo ara dùn lẹ́nu èèyàn mọ́. Tó o bá wà nínú mọ́tò AC, wà ní òtútù ti pọ̀ jù, because o ti dàgbà kó o tó rógòlò. Kí wàá ló dé tó fi jẹ́ pé àwa onígbàgbọ́ òde òní à ń pẹ́ nínú ìṣòro, à ń pẹ́ nínú àtakò, à ń pẹ́ nínú ìpèníjà, à ń pẹ́ nípò ojú kan, táwọn èèyàn wá ń wò wá pé ṣáwọn ilé ìgbàdúrà ṣá, ṣáwọn ilé ìsansin lọ́n ṣá, ṣáwọn ilé ìnírètí ṣá, kí ni ayọ̀ gan tí wọ́n ní? Ìgbà mi ò lè mọ rẹ́rìn nínú ilé rẹ, bóyá bí tó rẹ́ǹtì tàbí nínú ilé tó kọ́, àwọn táwọn àlàyé aráàndì ọmọ afẹ́ rẹ́rìn pé kí ni múnú ẹ̀dùn wáyé, because wọ́n mọ̀ pé àwọn olówó napo, olówó sí gúrúmì àti mountain of orúkọ tán rí ọmọ jẹ́, wọ́n mọ̀ pé àìsàn wà kéde ọ lórí ni, wọ́n mọ̀ pé àìsàn tì ọmọ nu tọ́lẹ̀tì ni, wọ́n á máa fi ọ́ rẹ́rìn. Meanwhile, adùn bẹ́ wájú rẹ̀, adùn yẹn làwọn ọ̀tá ń takò. Gbogbo ẹni tó bá ti ní sọ̀rọ̀ láyé, adùn bẹ́ wájú ẹ̀ ni. And then tó bá bí wọn márùn tàbí mẹ́fà tàbí méje, bí adùn wọn bá ṣe pọ̀ tó lógún ó ṣe pọ̀ tó, yóò wá kú wọ ìyá tó bá jáde amọ́ bọ́yá o lè ran ọmọ ẹ lọ́wọ́, because wọn ò lè ran wọn lọ́wọ́ torí tiẹ̀ náà sì ní bá wọn jà. Àwọn ọmọ yìí ò ṣẹ̀ wọ́n, wọn ò ní nǹkan kan pẹ̀lú wọn, ṣùgbọ́n wọ́n ń bínú wọ pé ànígbà kọ jẹun ọmọ. Ó wà jókòó ọmọ wòran, abiyamọ lọ́kùnrin lóbìnrin, ó jókòó ọmọ wòran. Adùn ọmọ yín ni eléyìí tí wọ́n ba ayé ẹ̀jẹ̀ jù nínú ọmọ ẹ̀ tó dàbẹ̀ nípa ba ayé ẹ̀jẹ̀ tàbí tó ipá yìí rẹ̀ rújú papọ̀, òun lògo tó ga jù. Ṣùgbọ́n sóò ti kọ̀ sílẹ̀, sóò ti gbàgbé rẹ̀, sóò sọ pé bí ọba bá dé ni kó bá dé, ó lè làlùyọ, ṣùgbọ́n kò ní jẹ́ ọ̀rádùn yẹn jẹ́ dáadáa. Adùn kan bẹ níwájú rẹ̀, alátakò náà dẹ̀ ń bẹ níwájú rẹ̀. Ìdílé bàbá alátakò wà ń bẹ, ìdílé ìyá alátakò wà ń bẹ, àdúgbò alátakò, inú ìjọ gan lónìí, àwọn ìjọ tòní alátakò pọ̀ ń bẹ. Wọ́n á máa takò ìṣeré rẹ̀, wọ́n á máa takò ayọ̀ rẹ̀. Ṣùgbọ́n báwo làwọn onígbàgbọ́ ṣe bọ́? Báwo la sì débi ayọ̀ yìí? N tí ń wù wá lánìí, ó ń wù wá jẹ adùn. Kò sẹ́ni tí ò fẹ́ràn adùn, kò sẹ́ni tádùn òwú. Ṣùgbọ́n nígbàkigbà tó bá rí pẹ́nu rẹ̀ ń korò lásìkò tó yẹ kó jádùn, àwọn ọ̀tá kan ti dé sínú ayé rẹ̀, wọ́n ti dé sínú ìṣẹ̀dá ẹ̀, wọ́n ti dé sínú ògo rẹ̀. Àwọn ọ̀tá ẹ̀dẹ̀ rèé, àwọn ìtètè kúrò torí bó ṣe jádùn yẹn nìdùnnú tàwọn. Níjọba bá bẹ̀rẹ̀ sí jádùn inú wọn ò ní dùn. Wọn á ní ṣe bọ́mọ lágbájá ni àmọ̀ bẹ̀rẹ̀ rẹ̀. Jésù fẹ́ jádùn, adùn tó fẹ́ jẹ ni pé kó jẹ́ olùgbàlà fún gbogbo aráyé. Wò bọ́ sí lọ ṣe ní orígi àgbélébù, wọ́n kàn ṣe yànnà yànnà lórígi àgbélébù, wọ́n kàn páńpá púpà, wọ́n kàn fún lọ́tí mu, wọ́n kàn dé ládìí ẹ̀gún, wọ́n kàn léṣo mọ́gi, wọ́n já òkú rẹ̀ bọ́ pé kájọ wá jẹ kó mọ̀ bá jíǹde because of fàdùn tí wọ́n rí inú ayé ẹ̀. Paul ní mo ti wà nínú ìrìn àjò, ìrìn àjò tí mo ń rìn, mi ò mọ tí ó dé bá mi nínú ìrìn àjò yìí, ṣùgbọ́n mo bọ̀rọ̀ lọ síbẹ̀ because adùn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ayé rẹ̀ fẹ́ má dùn kan jáde. Ọ̀tá nírọ́, ò ní lọ. Bó ṣe wọnú ọkọ̀ ojú omi báyìí, wàhálà ṣẹlẹ̀ lóko ojú omi. And then kíní omi bẹ̀rẹ̀ sí ń gbé wọn kiri. Omi bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún pè lẹ́jọ́, ó tún fẹ́ lọ jẹ́jọ́ náà, wàhálà tún wà níbi ọkọ̀ ojú omi. Lẹ́jọ́ ti kú jẹ oríṣiríṣi nǹkan ṣe bọ̀ tó nírètí pé òun ó dèbè adùn. Àwọn onígbàgbọ́ máa ń rẹ̀ wá láìsí dèbè adùn, ó máa ń sú wa. Bó ṣe ń lé ọ ní ṣe ń rẹ̀ tó ń lé ọ, bó ṣe ń rí ọ ní ṣe ń rẹ̀ tó ń lé ọ. Ìwọ ló ní dúró, torí ẹni tí ń lé ọ tá a bá dá dúró lẹ́yìn rẹ, tó bá ti dúró yọ bọ̀, tó bá dẹ̀ ti bọ̀ yọ gba adùn yẹn lọ́rẹ̀. Kò sí bí adùn wà táwọn èèyàn kì í débẹ̀. Tó bá rí bí wọ́n ti ń sóúnjẹ ọjọ́ Sunday, every Sunday, bóyá church náà ti ń sóúnjẹ tàbí inú ìpéjọpọ̀, wàá rí èrò rẹpẹtẹ torí oúnjẹ adùn ọjọ́ kan tán fẹ́ jẹ. Wọn ò wá adùn ayérayé. Èmi ó sọ fún bẹ́ẹ̀ sì lè rádùn ayérayé lẹ́nu. Bó ṣe jẹ́ pé tẹ́ bá ti dìde, ẹ̀ tún ṣubú mọ́. Tẹ́ bá ti rọ́nà lọ, ọ̀nà tún dín mọ́. Tí ilẹ̀kùn bá ti ṣí, kò ní tì mọ́. Ṣùgbọ́n o nílò kó o làkàkà díẹ̀ sí. Àwọn èèyàn kì í làkàkà, wọn ò kì í wọ́rì. Ọjọ́ adùn wọn ti dé, ọjọ́ ẹni ọ̀tọ́ mọ̀ fi ń ṣẹ̀sín. Ẹ tọ́tà bá ń fi ọ́ ṣẹ̀sín, kò ń ṣe bàríà. Báwo ló ṣe bọ́ lọ́wọ́ ẹ̀sìn ọ̀tá, ẹ̀sìn gbèsè, ẹ̀sìn ojú kan, ẹ̀sìn àwòbí ọba dé, ẹ̀sìn ìtìjú? Kì í ṣe bàríà ni pé èèyàn rẹ̀ sìn ara àtakò ní pé kẹsùn déédéé báyìí kán máa sọ pé sòun nìkan ni wàhálà wo ló kó rẹ̀ sí gan. And then ìwọ fúnra ẹ táyé ń yọ lẹ́nu, ó mọ̀ páyé ló ń yọ lẹ́nu, kì í sí pọ̀ ló ń yọ rẹ lẹ́nu. But àwọn èèyàn máa wọ̀ bí ẹni pé wọ́n ló ń yọ rẹ lẹ́nu. Adùn kan náà rí wájú ẹ̀. Adùn yẹn dẹ̀ ní a máa ń jẹ tá a fi wọnú ògo. Adùn yẹn la máa ń tẹ̀ mọ́lẹ̀ tá a fi wọnú ògo. Adùn yẹn la máa ń wọ aṣọ rẹ̀ tá a fi wọnú ògo. Adùn yẹn la máa ń wọ̀ tí gbogbo ayé fi máa ń rí a. Àwọn olóore ń wá ọ, but wọn ò rí ọ, tó náà rí ọ bí ìkorò. Ìgbàkigbà tó bá ti rí ọ bí adùn, olóore ó wà, aláàánú ó wà, áńgẹ́lì tí máa ń ṣèyàn lóore yóò wá bí ọ wò. Á kéde ọdún ayọ̀ fún ọ, á kéde ọ̀sẹ̀ ayọ̀ fún ọ, á kéde oṣù ayọ̀ fún ọ, á kéde ọdún ìgbàlà, ìdáǹdè, ìyanu, ìwòsàn, á kéde ẹ̀ fún ọ. But áńgẹ́lì rẹ̀ ń bẹ̀rù láti dọ́dọ̀ rẹ̀ because ìkorò lórí. Kò sẹ́ni tó like ìkorò. Tó bá ara àwọn èèyàn, wọn á ní tó bá sick, wọn á ní ẹ lọ gbo ewúro kẹ ẹ mú. Àwọn tí yà ń jẹ ni, ẹni tí ò lò lọ ni, ẹni tí kò rádùn jẹ ni, wọ́n tó kàn mọ́ àìrádùn rẹ̀ jẹ. Ewé ewúro ṣe dé tán mú nítorí pé ó sick. And then tó o bá fẹ́ sọ ewúro, tó o bá gbó dáadáa, sọ pé ẹ̀ ń lè jẹ́ because yóò korò. But gbúre, tó bá já gbúre tàbí ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́ tàbí ẹ̀fọ́ tẹ̀tẹ̀, ẹni ẹ̀fọ́ tó bá ṣe tó jo jiná, á dùn jẹ dáadáa lẹ́nu ẹ̀. But ń jọ̀wọ́ lọ fẹ́ jádùn? Ẹ̀yin tẹ́ ẹ bímọ tán jẹ́ oúnjẹ ọmọ jẹ, ó darúgbó sọyọ ọmọ tọrọ agbèrè pẹ̀lú ògo tó bíjọ yìí, ó dẹ̀ wòran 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 tí àwọn ọmọ rẹ tán fi sán mọ́lẹ̀ tó fi dá lágbe. Olóò ti try but kò yọ àìkí aláṣetì kò ṣẹ́ ẹ̀. Tó bá ṣàṣetì lórí ọmọ ẹ, kò sẹ́ni tí ó kì í ọkú sẹ́. Tó bá níbi àwọn arúgbó yẹn wà tán tí ń lọ tọrọ agbe, ó máa ń rí mi lára ni, ó máa ń rí mi lára. Ìyá mi ò tọrọ agbe tó kú, ó lé lọ́dún ẹ̀ kò tọrọ agbe tó kú. Báwo larúgbó sì tọrọ agbe àbí kó sáré fọmọ ẹ? Eré tó ẹ kán sá fọmọ wọn, wọn ráàyè sá, nítorí pé wọn ráàyè sá, wọn wá da alágbe. And then wà wá sáré báyìí wo ìdarúgbó, ọmọ mi gbọ́dọ̀ jànà. Ògo kan bẹ́ẹ̀ nú ọmọ ẹ, adùn rẹ̀ láyé fẹ́ lá, ò ní gbà kan lá. Tán bá ti wá lá, wọn pọ̀ padà láàárọ̀ yìí. Àwọn ọ̀tá máa ń wo sàkún èèyàn, wọ́n á wo ẹ̀ dáadáa, wọ́n á wo ibi tó kù sí. O like irọ́ pípa, wọ́n á dúró dé ọ̀mí irọ́. O like àsòǹtọ́, wọ́n á dúró dé ọ̀mẹ́. O like kó mọ kẹ́gbìn yẹn, kó mọ sọ̀rọ̀ yẹn lẹ́yìn, kó mójú fúrú, wọ́n á dúró dé ọ̀mẹ́. O like kó mọ kẹ́gbìn yẹn, àwọn kan kò sí tó rí o ṣe, wọ́n á mọ kẹ́gbìn ẹni. O like ẹ̀, àwọn ọ̀tá ó dúró dé ọ̀mẹ́. Tó bá fi gbogbo nǹkan wọ̀nyí sílẹ̀, adùn rẹ o ti fẹ́ súnmọ́ bẹ̀. Tó o mórí Ọlọ́run, tó o lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn kan ní ìkórè tí ń bọ̀ yìí. Ìkan ti send message mi pé, "Daddy, ọjọ́ wo lọ́jọ́ kórè?" Mo ní kí ló tó ń bí mi léèrè ọjọ́ kórè? So wọ́n ti rò pé bíi last year tí wọ́n wà máa tó gba rice. Ẹ má fẹ́ tó gba rice mọ́ wà lọ́dún yìí o. Èmi ò kàn ti ráàyè yẹn. Wo, mo ti bẹ̀rẹ̀ sí ṣèkórè tèmi. Kó o jẹ gbogbo yín lẹ́jẹ̀ lẹ́yọ̀. And then mo èmi ti bẹ̀rẹ̀ sí ìkórè tèmi. Ìkórè mi ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, mi ti ń ṣe. Mo ti lọ bá wọn tó wà ní Agodi, mo ti lọ gbà wọ́n lẹ̀. Mo sanwó tanràn ọ̀ràn tán dá tán fi tiẹ̀ mẹ́wọ̀n, mo ti lọ sanwó wọn. Èmi ò mọ̀ wọn rí, mi ò ní wá church, èmi mo fẹ́ fi hàn sí church. Èmi kàn lọ gbà wọ́n lẹ̀ pé kán dòmìnira. Mo ti lọ ọ̀dọ̀ àwọn afọ́jú lórí ta pinrin. Mo lọ bẹ̀, mo pé gbogbo àwọn èèyàn ń lo èbò pé kí wọ́n máa ṣe wọ́n lóore. Wọ́n ti débẹ̀, mo ráńjẹ lọ, wọ́n ti ń ṣe wọ́n lóore. Kórè mi ti ń lọ nù. Mo tún kò mẹ́, mo tún lọ ọ̀dọ̀ àwọn adẹ́tẹ̀ lábẹ́òkúta. Mo gbóúnjẹ lọ rẹpẹtẹ, mo ráńjẹ sínú mọ́tò ńlá lọ, mo lọ rà fún wọn. Ìkórè ti ń lọ. Tó mọ kinní kan tó wà ń bẹ̀? Báwo ni ìjọ ṣe di ìjọ alágbe? Ẹ jẹ́ ká bìrà wa. Ìyẹn ti wọ́pọ̀ jù n'Ìbàdàn bí. Ó ti wọ́pọ̀ jù. Kẹ́ ẹ tó lè rí ará Ọ̀ṣun tí ó pè èèyàn tọrọ owó, irọ́ o. Kẹ́ ẹ tó lè rí àwọn ará Ogun State, ah, orí à tàbárí Èkó, ọtí ń bá dán yín ooo dóná adùn kéékèèké ni tí n bá fún 50,000 báyìí, kò solve problem yìí. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, I'm telling you, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bọ́kọ̀ yáwọn èèyàn, mo fẹ́ bọ́. Ìgbà tí mo fẹ́ bọ́ lọ gbèsè, mo pinnu pé mo fẹ́ bọ́ ni. Ìwọ náà pinnu. Èmi náà fẹ́ di òmìnira. Mo fẹ́ di ẹni ìyanu. Ẹni ìyanu ni ọ́. Ọlọ́run kírètì ẹ pẹ̀lú ìyanu. Ó dá ìṣẹ̀dá rẹ, ó dáadáa, ó dá aládàápé. Ṣùgbọ́n kí ló dé tí ìṣẹ̀dá rẹ tí wọ́n á ń ṣẹrú, tí ń ṣàgbé, tí ń rìn kiri ó tó jẹun, yóò ṣe wàhálà ṣe wàhálà, kò ní rí nǹkan kan mú bọ̀? Ṣùgbọ́n látòní lọ, gbogbo àwọn tán dúró ń di ọ̀rọ̀ rẹ, tán ló ní jẹ́ èèyàn lónìí, òpin ó dé bá ṣẹ́ wọn lórí ẹ lórúkọ Jésù. Ó ní ké rárá, wáì tó ké rárá, wọ́n ti sún ọkàn gírí ni. Gbàdúrà bẹ́ẹ̀ tán sún kàn gírí lẹ́nìí, mẹ́ta pé la máa gbà. Ẹni tán ti sún kàn gírí. So rántí pé a fẹ́ ṣiṣẹ́ oyin lẹ́nìí. Tá a bá ti gbàdúrà tán, ẹ máa wó mi kan fún ìta, ó fọwọ́ ẹ̀, wọ́n bọ̀ foyin sí ìṣọwọ́ tó ti ń bọ̀ yàn lọ, bọ̀ yàn lọ, bọ̀ yàn látàárọ̀ ló tún fi gboyin. Kò ní ìdí ọfọṣẹ fọ, àkàn fomi fọ, wọ́n á foyin sí. Ẹ̀yin tẹ́ wà káàkiri àgbáyé, tẹ́ bá wọn prógámù òníra, ẹ̀yin náà ẹ foyin sọ́wọ́ yín. But wà ó ti sún kàn gírí. Ẹ ń bá sún kàn gírí ni máa ń bẹ́ sùn jà tí máa ń borí. Ẹ ń bá sún kàn gírí ni máa ń bọ́ ta ọmọ ẹ̀ jà, tí máa ń bọ́ tó gbọ́ ọmọ ẹ̀ jà. Kọ́mọ mi ò ní lọ báyìí. Jẹ́ n sọ nǹkan fún ẹ. Tó o bá sáré lórí ọmọ ẹ, kò sẹ́ni tí ó gbẹ̀yìn ẹ. Ọmọ tó jẹ gbèsè sóò ní ọ̀wà bí òkú ẹ. Ọlọ́run yọ ọmọ mi tó yẹ pé kò kú ní táìmù táyé ní mi lára, kò kú ní táìmù tí mò ń sá kiri, kò kú ní táìmù tó ń pọ́n mi lójú. Bàbá ti kú tipẹ́ ní tiẹ̀, kò kú. Ó náà ló dó tì mí, ó náà ló dó tì gbogbo wa. Ó sáré, ó gbìyànjú. Èmi nìkan la fi yọ lẹ́nu jù ní ọmọ tó bí. Kò sí àbúrò mi kò yọ màmá mi lẹ́nu, ẹ̀gbọ́n mi kò sí nǹkan yọ màmá mi lẹ́nu, kò sí, èmi nìkan ni. Àṣé mo máa yọ. And then kò súyà yẹn. Ìgbà míì yóò sunkún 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 sunkún, máa tún lọ bá ọmọ yẹn rẹ̀, máa bọ́ ńjọ́ kan, máa níjọ́ wo níjọ́ wo. Ó náà lọ wá rí sí rere mi. Ó sọmọ pé ká ní pé owó máa ń rà yẹn padà ní ìbànú last card nílé ìyá mi lórí. But ó ti pè mí, ó sọ pé táìmù ti tó ń fẹ́ lọ. And then ó ti rí ẹ̀rù ọba mọ́. Even nù dùn ló fẹ́ kú because ẹ̀rù ọba mọ́. Kò bọ́rọ̀ jẹ́jọ́ ní mi ní yọ bí ju bí òkú ẹ̀. Tó náà tí wọ́n mọ̀ dóde mi pọ̀. Àwọn tí mo jẹ́ ń gbèsè wọ́n mọ̀ dóde mi. Wọ́n á ní sọ bí ìyá ṣe kú. Ẹ̀yìn ìgbà yẹn, ìyá mi inú ilé ni bàá ẹ̀ bá àmọ́ ẹ̀ sí. Ká ní pé mi ò rọ́nà lọ. N wàá fi sọ̀kò sí lọ́nà pé ẹ lọ bá ń sín. Ẹ̀yin abiyamọ, ẹ gbàdúrà o. Ọmọ yín lògo yín. Ọmọ yín láyọ̀ yín. Ọmọ yín nìdùnnú yín. Àwọn wo náà mú adùn ọmọ yín pamọ́?
Wọ́n bọ̀rọ̀ jáwọ́ lára wọn lẹ́nu. And then inú ẹ̀ dùn, mo wá tọ́jú ẹ̀, mo náwó lé lórí, mo tọ́jú ẹ̀. Àárín oṣù kan tí mi tọ́jú ìyá mi, ìgbà kí ìyá mi ó tó kú, ilẹ̀kùn ti ṣí fún mi. Mo kú tán, ilẹ̀kùn tó ṣí. Ànígbà mi tí mo bá fẹ́ travel, tí mo bá fẹ́ travel, èmi ò kì í travel lọ títí. Tí mo bá fẹ́ travel lọ pé tu ìyá mi ẹ̀dẹ̀ bàbá mi, a ní máa dúró de òun road, a ní máa dúró de òun road, aláàjọ máa lọ ni. Tí mo bá dé wo road mọ́ ọ̀tẹ́ lé gbàgbé kí n tó dé wo road. Tí mo bá dé wo road, máa nímọ̀ lára pé ìyá mi ti wà ní mọ́tò pẹ̀lú mi. Ó ti rí báyìí. Ó ta àwọn kan, wọ́n máa ń dúró tọmọ fúngbà díẹ̀. Ntó stọ́bọ̀ náà ọmọ rẹ yẹn gangan lágbára nù lé yín, because wọ́n ti rí tí ó jẹ́ ni wọ́n ṣe dàdàkudà sí lágbádá. Lónìí, gbogbo tán dà sọ ọmọ yín lágbádá, tán dà sógo ọ̀hún lé yín lágbádá, Olúwo parẹ́ lórúkọ Jésù. And then àwọn ẹ̀gbọ́n rẹ̀ ọmọ sọ pé ẹ fi lẹ́sẹ̀ ajáre sóò nìkan ni. Ìyá ọ sọ pé rọ, mo rí ntẹ́ rí. Àwọn àbúrò sọ pé, "Ah, ẹ mọ̀ para yín torí ẹ̀. Ah, kí ló dé gan? Ah, ní fún lọ́wọ́ yẹn mọ́ o." Àwọn tó ń wí yẹn ò lè fún ọ lówó oúnjẹ tí ó pẹ́ ìsàn náà gbẹ̀ yẹn tí ó gbẹ̀ yẹn náà yọ lẹ́nu yẹn. And then ẹ gbọ́dọ̀ gbàdúrà, ilẹ̀kùn gbọ́dọ̀ ké rárá, igbe tí ò ní òdùwọ̀n lókè lẹ́nu, kó o bá lè máa gbàdúrà jẹ́jẹ́jẹ́. Wọ́n ní in Jesus' name. Ẹni tí ogun lé, ẹni tó gun tó padà lẹ́yìn ni mo ń gbàdúrà jẹ́jẹ́. Ẹni tó gun bá ń lé, ó gbàdúrà. Amọ̀rànjú mẹ́sù, èṣù náà máa ń bẹ̀rù kọ́ lẹ́mìí. Wọ́n tó wọ́n ní kí rárá má ṣe dá sí. Gbé ohùn rẹ sókè bí ìpè. Tó mọ̀ ìgbà tó bá ń ké yẹn, gbogbo bí ó bá yẹ kó fọwọ́ kàn ní kó rántí. Tán bá ti yàdúrà, gbogbo bí àti okùn ti ń bọ ọjà, wọ́n fọwọ́ bòbí kankan, tètè máa gbàdúrà. Olúwa, ìyàbá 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 bá yanjú ẹ̀. Áńgẹ́lì ti sọ̀kalẹ̀ láàárọ̀ yìí, yóò yanjú ọ̀rọ̀ wa lórúkọ Jésù. Áńgẹ́lì sì pínre, yóò pín tí ọkàn lórúkọ Jésù. Ó wá ní bó o ṣe dá nǹkan sí ẹ, gbé ìpè rẹ sókè. Ìyẹn ni pé kí òun ó lọ sókè. Tó bá ti lọ sókè, kí ló ṣe? Kí o sì fi ìrékọjá àwọn èèyàn mìíràn wọn àti ilé Jákọ́bù ẹ̀ṣẹ̀. Láìsí ẹ̀ṣẹ̀, ìjìyà ò kì í sí. But amọ́ndọ́jì, ẹnìkan sọ pé èmi mo mọ́ jù, ẹnìkan sọ pé, "Ah, èmi ò dẹ́ṣẹ̀," ẹnìkan á dẹ̀ sọ pé, "Ah, ẹlẹ́ṣẹ̀ lèmi o, mi ò dẹ̀ṣẹ̀ tán láti ronú pìwàdà." Ẹ̀ṣẹ̀, because ẹ̀ṣẹ̀ lé Jacob ló kó wọn nù wàhálà. Ádámù àti Éfà ti ṣẹ̀, wàhálà gbọ́dọ̀ dé bá àrùn Jacob. Ara àrùn Jacob ni ọ́ ńlẹ̀ mi, ọmọ Ísírẹ́lì ni ọ́, ọmọ Ísírẹ́lì ni. Kí wàá lóde tó ọmọ Ísírẹ́lì tí à ń jẹ ìyà bí ẹ ń jẹsù? Aláàánú ń bẹ fún ọ. Mo láláàánú ń bẹ fún ẹ. Ọ̀nà tó ń tọ̀ wá nù rí, torí ẹ̀gún wà lójú ọ̀nà náà, á palẹ̀ gbogbo ìdènà mọ́ lórúkọ Jésù. Olóore rẹ kan ń bẹ tó fẹ́ ṣe ọ́ lóore, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ òjò ṣe ọ́, ìgbéraga, ìjà ládùúgbò, ìbínú aṣọ, ẹ̀fínmi lọ́rùn lẹ̀, ta ló dé ọlọ́run? Gbogbo èèyàn la jẹ́. Anybody bá di báyìí, kí ni ó porúkọ rẹ̀? Àjẹ́. Ìwọ náà dẹ̀ máa ń ṣe bí àjẹ́ ní eyín yẹn ń kọ́. Ìwọ náà máa ń ṣe bí oṣó. Tó bá lọ lé ọmọ rẹ, ó ní láti máa fẹjú sí tí ó kàn ọ́ tán ọ̀bá fẹ́ kan sọ ọ́ lájẹ́. Tí ìyá mi bá wá lé wa, bí ó sì máa wò rí kọ̀ọ̀kan tí ẹ̀ ní sọ anything, but àwọn ìyá kan wà bí kọ́ ọmọ wọn mọ̀ sùn tìǹ pálọ̀ náà mọ̀ wá. Wọ́n pè ọ́ lájẹ́. Ẹlòmíì tó bá ti lálàá rẹ nìkan báyìí, àjẹ́ ni. Ẹ̀ṣẹ̀ tó ń dá tí ń fìyà jẹ ọ̀nù. Àwọn kan ń dẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tó ń dá yìí, ó yẹ ń gbàdúrà pé Olúwa gbà mí, yọ mí, mọ́ jẹun wà lójú kan mọ́, wọ ẹ̀ṣẹ̀ tó tẹ̀lé. Ṣùgbọ́n wọ́n ń wá mi lójoojúmọ́. Every Tuesday and Sunday wọ́n á lọ church lórí irọ́. Wọ́n ń ké pọ̀ Ọlọ́run lórí ẹ̀tàn. Wọ́n ń wá mi lójoojúmọ́.
Wọ́n sì ní nílùú láti máa tọ ọ̀nà mi. Ó wù wọ́n láti tọ̀, bọ̀ tí wọ́n sọ tọwọ́ wọn lẹ̀. Àgbèrè, ìfẹ́kúfẹ̀ẹ́ bíi 419. Àwọn pásọ̀ náà ti di 419 lẹ́nu. Àwọn wòlíì wọn ní 5,000. Wọ́n tó fẹ́ lọ Amẹ́ríkà, ẹbí lè rí njò ló ń lọ, njò ló dé. Gbogbo ọmọ ẹ̀sùn ti jọ lọ. Wọ́n á gbé pásọ̀ kan wá láti Èkó, tẹnu ẹ̀ dùn, tẹnu ẹ̀ dùn, tó mú owó gbà dáadáa. Ajíǹjà yín, ajíǹjà yín, ajíǹjà yín. Tó bá ti jíǹjà yín, ó lè ní ẹ̀fọ́ gbá tẹlẹsẹ̀ yín pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ̀fọ́ gbá tẹlẹsẹ̀ yín. Á ní ẹ jókòó, ẹ jókòó, á tún dìde. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, owó iná ni money. And then owó tó fẹ́ gbà lọ́rẹ̀ tí ò bá gbà kò ní fẹ́ Ọlọ́run lẹ̀. À ń wà mí lójoojúmọ́. Wọ́n á fẹ́ láti máa tọ̀ ọ̀nà mi. Bí orílẹ̀-èdè tí ń ṣe òdodo tí kò sì fi ìlànà Ọlọ́run wọn sílẹ̀. Wọ́n á wọṣọ tó da white sùtánà. Wọ́n lè dàmúrè tàbí kán wọ́n dàmúrè. Wọ́n á wọ kóòtù, wọ́n á de táì tàbí kán de kọ́là. Irọ́ náà ń pa. N ti ń bẹ lábẹ́ agbádá wọn ó pọ̀, ẹ̀ṣẹ̀ ní ṣáá. Gbogbo obìnrin ṣọ́ọ̀ṣì náà ń fẹ́. Ọmọ rẹ tó fi lé ẹ lọ, ọmọ àti olóyún ìgbà yẹn lójú ọjà. Ṣébí wọ́n ló fi lé pásọ̀ lọ pé kó máa tẹ̀lé kiri? Gbọ́ bá fún lóyún ojú ọjà. Bíbélì ti sọ fún wọn, ó ti sọ tẹ́lẹ̀, wọ́n mọ ìlànà Olúwa, but ó ní wọ́n ń béèrè ìlànà òdodo lọ́wọ́ mi, wọ́n sì ń ṣe núdù láti súnmọ́ èmi Ọlọ́run. Nítorí kí ni àwa ṣe ń gbààwẹ̀? Ṣé èsì ọkàn mọ́nú àwẹ̀? Mountain of Fire yóò kàn mọ́nú àwẹ̀. Sẹ̀lẹ̀ sọ fún pé oore ọ̀fẹ́ wà lára wọn. Alóore ọ̀fẹ́ wà. Wọ́n ní tẹ́ bá mọtí, ẹ má mọtí. Tẹ́ bá ń ṣègbèrè, ẹ má ṣàgbèrè. Tẹ́ bá ń ṣe panṣágà, ẹ má ṣe panṣágà. Ṣé èsì ọ̀sọ̀ fún pé ẹ̀ṣọ́ òde náà mọ̀ bá jàǹtìyàn, ẹ̀ṣọ́ tinú wọn ò ríro. Ipa láìfọ́ sọ pé òun lò mọ́jú, wọn ò ní kí ọ́nú ilé. Ẹ wà mọ̀ pé bó la ń lọ báyìí wọ́n lọ. Wọ́n á yára wọn sọ́tọ̀, holiness people. Ọlọ́run ló mọ holiness, ló mọ̀ bá a ṣe wólì tó. Kì í ṣe pé wọ́n ló sọ bó ṣe wólì tó. Wólì tí ọba ará àdúgbò rẹ̀ ṣe tọ́yẹ gbogbo èèyàn lọ́dọ̀ tẹ, kì í ṣàánú, kì í múnú èèyàn dùn. Dàbísọ́lù kò sọ fún yín pé ọ̀dọ̀ àwọn ni Kúmúyì ti bẹ̀rẹ̀ sítórì ayé. Nígbà kérúbù bá fẹ́ sọ wọn ní kérúbù ládébóyè, a ní ọ̀pá kan bẹ̀ lọ́wọ́ rẹ̀. Àwọn story upon story. Ìgbàgbọ́ ọjọ́ òní ti sọnù máwọn èèyàn lọ́wọ́. Àwòkọ́ṣe la wá ń ṣe lénìí, àwòkọ́ṣe àwọn Júù òun la wá ń ṣe. Ó wá ní kí ló tẹ̀ ń gbà àwẹ̀ táwẹ̀ ń fèlè? Kí ló tẹ̀ ń gbà àwẹ̀ tọgbẹ́ ẹnu mú ín kádùn tó gbà? Tádùn àbá gbà tọgbẹ́ ẹnu lẹ́mọ̀ fi tádùn àgbà lẹ́mọ̀ ẹ̀ wò. Kí ló tẹ̀ ń gbà àwẹ̀ tí ìwọ kò sì rí? Kò ní rí, because alẹ́ aburú tọwọ́ wa dálẹ̀ adẹ̀fẹ́ gba nǹkan lọ́wọ́ Ọlọ́run. Ẹni tó fẹ́ gbẹ̀bùn, Olúwa fún mi lẹ́bùn, fún mi lẹ́bùn, fún mi lágbára. Agbára tí wọ́n mọ̀ ẹ́ pa àwọn èèyàn ni o. Ntí wọ́n á kánú o. Àwa lórí òkè alọ́mọké ẹbí òṣò fún lágbára lẹ́sẹ̀ táwọn èèyàn máa ń ṣubú ṣeré káàkiri bus stop. Òwò náà dé like deliverance church. Wọ́n máa ná wọ́n báyìí wá ṣubú gàràràrà. Wọ́n bá tún ṣubú, ó forí sọ́kìnrin, ó tún dìde. Tó bá tún yá o, Tuesday tí ń bọ̀, ìwọ náà lọ́kọ̀ ṣubú. Wọ́n ti ń porúkọ ẹni ṣubú ṣeré. And then kí ló dé fa ogun náà ni? A fẹ́ débi adùn, ọ̀nà adùn òjì, ẹ̀ṣẹ̀ wa ló fà wá sẹ́yìn. Ìwà wa, ìṣe wa, ẹlòmíì ọjà tí ń tà, aláàánú wa wà, but kò nífẹ̀ẹ́, kò mọ̀ bá ṣe bá kọ́sọ́mà ṣe. A sọ̀rọ̀ jọ̀pọ́n náà, a kàn mọ́ bínú, a ní kẹ́ bá ara jẹ mọ́ bá ti ń lọ, ṣé mo ṣe ń tajà nu? Àwa lóhùn ọ̀tà, báwo ló ṣe fẹ́ tà? Irú ọjà wo ló fẹ́ tà? Ẹ jẹ́ fetí bí sin ẹ máa wo bí o, irú ọjà wo ló fẹ́ tà? Ó ní ẹ̀ǹgbẹ́ àwẹ̀ mi kò rí. Nítorí kí ni àwa ṣe ń jẹ ọkàn wa níyà? Ó ti rí, wọ́n kàn dá ọkàn ara wọn lóró, wọ́n ń fìyà jọ ọkàn ara wọn. Why? Kí ló fà á? Tí ìwọ kò sì mọ̀, kíyèsí ní ọjọ́ àwẹ̀ yín, ẹ̀yin ń ṣe afẹ́. Táwọn èèyàn bá ń lọ church, irú ìjọ kò rí báyìí, ẹ̀ rìnrìn àwọn. Oríṣi àtíkè 21 lẹ́lòmíì kunjú. Ó kàn ṣeré wa nì. A wá lọ wá irun ojú, irun ojú, irun màlúù. Yọ wá yọ báyìí. Ok, bó wọn Jésù ó ṣe fojú kanra báyìí. Ẹni tó ní ó bùkún ọ, ojú yẹn ọmọ rí lára pé kí ló dé. Ó ti dá irun ojú sójú ẹ̀, ṣé lè ò dáa ni? Hallelujah o. Yóò gba special tí ó bá kun ojú ẹ̀. Ah, àjọ pàdé ńjọ́ kórè. Owó tẹ̀ ń ná dànù tẹ́ fi ń gba special kó wáká fún àwọn tó fi ń pa. Ìgbà tá tó orú bá mú bí wọ́n bá ti ń ṣe gbogbo rẹ̀ wà sí bálabàla. Kò ní lè fa kásìfù lójú, ojú òní sẹ́nu, ibi ó wà green, ibi ó yellow, ibi ó blue, ibi ẹ wà mọ̀ pé wọ́n lọ́hùn kí ni gbogbo eléyìí. Ẹ wà rán ọkùnrin kan náà, wọ́n lọ tarun wọn kókó ni. Ẹ̀dùn ní báwo ni òṣèré ni máa mú ọ? Àwọn míì tán fi gbà lọ bí wọ́n lọ nu the way bó ṣe dress àní ilé already ẹnìkan ti jalè lérí abẹ kí wò tó kọjá. Wọ́n wá ń sọ àwọn tó ń gbọ́ ọ̀kadà tó ń kọjá. Bọ́n ṣe rí ọ báyìí, wọ́n á dẹ̀ dó, ó lè gba abẹ lọ́kàn mọ́ rí ọmọ. Àwọn tó wà lágbo nígbà tí mo lọ bẹ̀ is 1,450,000. Mélòó ń gbogbo agodi ọ̀ngàn? Wọ́n ì sùn, kò sáàyè tó ń fi sùn, wọ́n kàn jókòó gógógó báyìí. Ọlọ́run ò ní jẹ́ orí wàhálà. Wo ohun tó ṣẹlẹ̀ ní ó ní ẹ̀ ń safẹ́, àwọn èèyàn dẹ́ láìka afẹ́ ẹ rí wọ́n lọ gbà wọ́n sùtánà sùtánà 10,000, 20,000. Èmi tẹ́ wá bá gan, èmi ìmọ̀ wọ sùtánà tó wọ ẹ̀wọ̀n. Àwọn àparí kòrí àwọn olówó nápọ̀ ọmọ ilé kiri. Ẹ wà béèrè pé kí ló fowó ṣe? Anúṣà ló rà ta ló ránṣẹ́. Ṣé ó lè lọ ra tẹ́rù àbíkú náà ń pè tẹ́rù white kó rán? Ọjọ́ yẹn yóò gan báyìí ni. Tó bá dẹ̀ ti padà fọ̀ yóò dẹ̀ rọ̀. Ìgbà táwọn wá nẹ́tíwọ̀kì káàkiri tójú ń pọ́n wa tán ní ká lọ rẹ́wù ṣẹlẹ̀. Ìkan wà tí mo lọ rán tẹ́rù ni. Ìyàwó mi lọ lọ bá mi rà. Ìgbà tí òṣòwò dára sọ̀rọ̀ gidi. Màá dẹ̀ wọ́ lọ, àwọn èèyàn máa fi mi ṣe ẹ̀mí máì kó kán mi. But afẹ́ wo ló ń ṣe? Ẹlòmíì ọ̀pọ̀ èyí ó ti kọ́lé ti pẹ́. Mr Beast ní sá, surprise ní sá. Ọmọ gbogbo dọ́ǹkù tàmọ́ inú yìí. Àfìgbówó bá tán, ojú wọn tó wálẹ̀. Dọ́nà surprise tẹ́ jẹ, tẹ́ tún jẹ ọbẹ̀ ẹ̀la àsìkò lọ́la. So make sense. Àwọn kan ọmọ ọ̀nà Bódìjà. Wọ́n ní kò sówó 20,000 ṣé mo lọ Bódìjà. Tó o bá ní 20,000 lọ or 15,000 yóò ju tó ń rà ládùúgbò tó ń sẹ́ra lọ. Afẹ́ ṣíṣe. Èmi inú wọn tó bá múra Ọlọ́run lẹ́dà kò sẹ́ni tí ó ràn lọ́wọ́. Ebi ń ẹgbẹ́ tó fẹ́ rọ̀ lọ gan, aṣọ tó ń gan wọ̀ wá pa ìwọ́de rè. Afẹ́ náà ni o, afẹ́ ni o. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn lọ́lọ́run ò fẹ́. Ẹ múra, ẹ wọ ẹ̀wù dáadáa, ẹ ṣe dáadáa, ṣùgbọ́n ẹ má múra àmújù. Ìyẹn ni òjò Ọlọ́run gbàdúrà. Ẹ wà náà ọkùnrin ńkọ́, ọkùnrin náà ń sáfẹ́. Ẹ rí irùngbọ̀n mi bí ó ṣe ga rè. Ara afẹ́ náà ni. Ara afẹ́ ni. Ẹ wá bí ẹ bẹ́ kí ló tán fi ń darúgbọ̀n sí. Lónà inú tó ọkùnrin bá approach ẹ, tí tó bá yẹ pé irùngbọ̀n lórí tí ò lówó, inú rẹ̀ ó dùn. Wọ́n fi ń gbowó báǹkì. Ó sọ̀rọ̀. Ọ wá ń bọ́ sínú gbà báyìí. Ọ ń bọ́ sínú gbà báyìí. Ó ní ọbẹ̀ jẹ́ kóra yìí lọ, kóra yìí lọ. Hallelujah o. Afẹ́ tí wọ́n nìyẹn o. Àwọn ọkùnrin náà ti ń kunjú sí o. Àwọn náà ti ń kunjú o. Ara afẹ́ tí wọ́n nu o. Tàbí kán gbé ṣòkòtò sí bẹ̀bẹ̀ rẹ́ẹ̀dì. Bá a ṣe náà obìnrin wọ́ọ̀sì tó ẹ̀ lélẹ́yìn tí ó gbé ṣòkòtò sí bẹ̀bẹ̀ rẹ́ẹ̀dì mi. Tẹ́ mọ̀ wo bọ́sẹ̀. Ara afẹ́ tí wọ́n nu. Gbogbo nǹkan afẹ́ yẹn àti ń dàpọ̀ pẹ̀lú ayé. Ọlọ́run wá nítorí ẹ̀ lẹ́sẹ̀ ń ṣe wàhálà tó ń fi rí. Sọ wá àjẹlọdẹ̀ ń pariwo káńtẹ̀ àtúnṣó. Adùn bẹ́nu ayé ẹ̀. Adùn kan bẹ́nu ayé ọmọ ẹ̀. Báwo lẹ́sìn débi adùn? Ọ̀nà wo lẹ́gbàá débi adùn? Matthew. Síbílẹ̀ sí Matthew. Ìrètí Matthew orí keje. Jẹ́ ká wo ẹsẹ̀ keje. Matthew orí keje ẹsẹ̀ keje. Béèrè, a ó fi fún yín. Àwọn wo ló láfi fún? Èmi àtiwọ́ ni. Gbogbo ẹ̀tọ́ rẹ tí ó ń ṣáko tó ń sọ pé kò lè bọ́ sí i, yóò bọ́ sí lórúkọ Jésù. Ta ló fẹ́ béèrè lọ rẹ̀? Ọlọ́run tó mọ̀, tó dá mọ̀, tó mọ̀ kó lè ṣe é. Abọ́ kan ń wò pé bọ́yá bọ́yá. Béèrè, a ó fi fún yín. Wá kiri, ẹ̀yin ó sì rí. Kò sọ pé wo ó sì rí, gbogbo wa ó sì rí. Kí la fẹ́ rí? Ayọ̀, adùn, ìbùkún, ìṣeré, ìlọsíwájú. Ẹnìkan pè mí láti London lánàá, ń bá mi sọ̀rọ̀. Ó ṣẹ̀ lọ London ni, ìkan náà rẹwà kan ni. Ó wá fẹ́ máa sọ̀rọ̀ mọ́ kókó tó máa sọ, èmi tí ń sọ tí ń lọ London fún wà ní mo ti dé London rí. Gbogbo tí ń lọ London mọ̀mọ́, Canada, Germany, London, gbogbo Amẹ́ríkà tí òun kò bá ti léèyàn pọ̀ ńbẹ̀, gbogbo tí ń lọ lẹ́mọ̀. Bó ṣe wá bá mi sọ̀rọ̀ báyà, owó ilé wọn ò ní London. Mo ní 1,000, mo ní 1.5 million lówó wọn lóṣù. Ó ní bó mo ṣe mọ̀. Mo ní ẹ wo máa yí ó tó pò lé o mọ̀ pé international ni mi lábẹ́ ilé ibi mọ́ àmì nínú igbó mọ́ àmì international ni mi. Tó bá ń gbọ́ international local ni mí. Wọ́n ní wá, mo ní mi ò wá ìtẹ́ fi pè mí local ni, ṣùgbọ́n kò sí tí lọ́bẹ̀ tí mọ̀. Ó ní yàrá méjì ló ń gbà ó làwọn gbà. Ó ní ó jẹ́ ₦3 million lóṣù ni ó, kì í sọdún o. Tẹ ẹ bá dẹ̀ ra ilé mbẹ, ẹ máa sanwó tẹ ẹ kú ni. Èèyàn sanwó ilé tán bẹ. Hallelujah o, hallelujah o. Ó wá ń bá mi sọ̀rọ̀ and then ó ní ṣùgbọ́n peace wà ń bẹ̀, ìfọkànbalẹ̀ wà, ṣùgbọ́n wàá ṣiṣẹ́ kó o tó rówó. Wọn ò bí ọdẹ akọ wá ṣọ́ọ̀ṣì látago tó ti dé látago 9 àdúgbò òlùdé kó o lọ láago 12, wọn ò di ẹrù ẹ̀ ta ni. Nàìjíríà dáa, sọ pé Nàìjíríà dáa. Ó rí tiẹ̀ ṣe ń bí o, kó o lè ráyè sí lọ́run, kó o sì fi Ọlọ́run. Mo fẹ́ kẹ́ ẹ lọ mọ́ sáfẹ́ ń bẹ̀ ni. Èmi ò kàn tẹ́ fẹ́ kẹ́ ẹ lọ sí ẹ̀mbẹ̀ mọ́. Kílẹ̀kùn ò sí fún lórí tá à ń sọ fún pé kò sówó lórílẹ̀‐èdè. Tá ló sọ pé aláàánú òsì? Tá ló sọ pé lórí òsì? Tá ló sọ pé lè jẹ́ èèyàn? Kó o lọ Canada, kó o pè bó ti dé Canada, kó o tún kó Canada lọ Germany, kó o tún kó. Mo fẹ́ kó o máa tọ́ gbogbo kọ́ńtì ká ni. Yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ẹ wá kiri, ẹ̀yin ó sì rí. Ẹ kànkùn, a ó sì sílẹ̀ fún yín. Ta ló tilẹ̀kùn? Adùn rẹ náà tilẹ̀kùn máa bọ̀rọ̀ sí i. Adùn ọmọ rẹ náà tilẹ̀kùn máa bọ̀rọ̀ sí i. Ire rẹ náà tilẹ̀kùn máa bọ̀rọ̀ sí i. Àwọn tó tilẹ̀kùn, Olúwa fi ìyà jẹ wọ́n lónìí. Àwọn tó tilẹ̀kùn mọ́ ọmọ yín, mọ́gbó yín, máyé yín, Olúwa fi ìyà jẹ wọ́n. O fẹ́ tọ́jú òbí ẹ, kò sí tó ìtọ́jú wọn. O fẹ́ tọ́jú wọn, o fẹ́ ràn wọ́n lọ́wọ́. Àwọn kan ń kú torí àìsòwò hospital, kò sówó hospital náà ṣe ń kú. Many people ló ń kú torí pé kò sówó hospital, kò sówó tí ì tọ́jú ara ẹ̀, kò sí nǹkan tó fẹ́ fi tọ́jú ara ẹ̀. Wá wo ohun tó ṣẹlẹ̀ mí. Nítorí ẹnikẹ́ni tí ó bá béèrè ní rí gbà, tá a bá gbà á bó ṣe yẹ ká gbà á. Fi 10,000 lẹ̀ kó o fi dá májẹ̀mú pẹ̀lú Ọlọ́run, kan máa gbàdúrà, kò ní rí nǹkan kan gbà. Àwa èèyàn la máa ń náwó, kì í sọ Ọlọ́run. Tó bá wù ọ̀nà ọkàn ẹni bí kò lè ṣe ń bọ̀, ìwọ̀n sọ fún un pé ìwọ 20, ìwọ 50, ìwọ 100, n tí ì lè ṣe nu. Sórí tí kò rí bá ti ń bọ̀, mo máa ń ríra mi bẹ́ẹ̀ ni pé mo fẹ́ ṣe kórè ni. Bẹ́ẹ̀ mi ṣe máa ronú mi nu. Tọ́mọ ìjọba bá dáwó déédéé bí ọ̀dáwó kọ̀ọ̀kan mi, adùn tí ń bẹ́ẹ̀ mi ìkórè mọ́ ma. Ọdọọdún tí mo bá ti ṣe, ilẹ̀kùn máa ń ṣí. And then mo lè ti dá májẹ̀mú pé mi ò ní yọ ẹnikẹ́ni láyè mi tó náà yọ mí lẹ́nu, èmi náà dẹ̀ fẹ́ yọ yẹn lẹ́nu. Àwọn tó dẹ̀ yọ mí lẹ́nu, ojú ti ń tìyàn báyìí. Nídìílé bàbá mi àti ìdílé ìyá mi, ojú ti ń tìyàn. Gbogbo nǹkan tó ń yọ ọ́ lẹ́nu, ojú ó tì wọ́n lórúkọ Jésù. Ẹni tí ó bá wá kiri ní rí, ẹni tí ó bá kànlẹ̀kùn ní a ó ṣí sílẹ̀ fún. Tàbí ọkùnrin wo ní ń bẹ nínú yín, bí ọmọ rẹ̀ bá béèrè àkàrà, tí ó jẹ́ fún kínní ejò, ó bọ̀rọ̀ fún lókùúta? Ó béèrè ẹja, wọ́n wá fún un léjò, ó bọ̀rọ̀ fún un? Ẹ wàá gbàdúrà lónìí pé Olúwa, mo fẹ́ bọ́.
Lọ́wọ́ kínni? Ìnira, ìnira ìkorò. Àdúrà tá a fẹ́ gbà nù, mo fẹ́ bọ́ lọ́wọ́ kínni? Ìnira ìkorò. Ọrẹwà ọ̀rẹ́ tí ó pè é, ó níwà tó dáa, ọ̀rẹ́ tí ó pè é. Ìnira ìkorò yìí, tí wọ́n bá ti fi korò náà ayé èèyàn, èèyàn ò ní rádùn jẹ ẹ̀, àfi tí ìkorò àtàdùn ọjọ́ sí i. Ṣùgbọ́n ìkorò ní kọ́kọ́ máa ń dé, àtakò ìkorò ní kọ́kọ́ máa ń dé. Ọlọ́run fẹ́ kó o mọ ìtumọ̀ ìkorò, kó o rí bí máa dùn jẹ, kó o rí bí máa bá ayọ̀ ayọ̀ jù nígbà àdùn bá dé. Ẹ̀rọ àwọn ọmọ ọ̀sìn yẹn tó bá ti ní mọ́tò, bóyá ń ṣe network business náà ń ṣe kiri, yóò ti yí ọ. Tán bá ti ní mọ́sù lásán báyìí, Camry, wọ́n mọ wà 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 kiri. Ìkorò tán jẹ́ ọ̀pọ̀ ni wọn ò ṣe máa dùn jẹ, because adùn tí wọ́n fẹ́ jẹ iná orí ẹni yẹn náà lè má jùmọ̀ gbádùn ayé wọn. Orí ni ó ṣe máa ń rínu àdé ẹwà wọn ni wọ́n mọ̀ wá wúrọ́ káàkiri, wọ́n kàn lè kọ́ lọ́lọ́kadà kan sìn, wọ́n á kọlù, wọ́n á sá lọ. Àwọn tó fẹ́ lu ẹ̀jẹ̀ rẹ̀ kan tó dọ́dọ̀ ẹ, ikú ó pa wọ́n lórúkọ Jésù. Ntòkùtàn ṣe ń sìn nù. Hallelujah. Ntòkùtàn ṣe ń sìn nù. Wàá wà lórí ọ̀kadà, wọ́n á dẹ̀ fọ̀kadà gbáyàn, wọ́n á dẹ̀ sáré nu ẹ̀jẹ̀ yàn, wọ́n á dẹ̀ máa kásìfù lọ. Ẹwẹ́ tán lọ kárí orí èèyàn mọ́ lọ́wọ́. Ẹ̀yìn májì èèyàn bíi tiẹ̀, gbogbo ẹni tó lòun ó jẹra rẹ̀, òun ó lo ẹra rẹ̀, òun ó lo ọkàn rẹ̀, òun ó lo ọkàn ọmọ ẹ kó òun tó jánà. Irú ẹni bẹ́ẹ̀, Olúwa fi wọ́n ṣẹ̀sín ní gbangba. Àdúrà tẹ́tùn wa máa gbà lẹ́yìn tàbá ti kó mi ni pé ògo mi máa sọ̀rọ̀ lẹ́yìn mi o. Jà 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 lójú mi. Ẹ̀ tí mo fẹ́ tẹ̀ rí, tí mo fẹ́ tẹ̀ láti sọ rí, ògo mi máa jà lẹ́yìn ikú mi. Kọ́ jà lójú mi. Tó bá jà lójú rẹ, ẹ wọ̀rọ̀ Mohbad. Orúkọ abẹ́ fìyẹn ṣe. Ògo tí wọ́n bá ń jà lẹ́yìn ikú, tá a ráàyè yẹn. Ìjà wo náà máa ń jà lẹ́yìn ikú? Ṣé o rántí ọ̀rọ̀ Tìmọ́tíù? Ọ̀rọ̀ tí ọ̀rọ̀ Tìmọ́tíù? Òun àtàdédòyìn àbíkí náà ń gbógbó ẹ̀. Kí la fẹ́? Ó gbọ́dọ̀ mọ fínú àdúrà o. Jà fún mi báyìí. Mọ́jọ pa mí kó tó máa jà. Tètè máa jà fún mi báyìí. Ògo mi máa jà. Afẹ́ lé kòrò jáde, dídé ló kọjá gbàdúrà. Sọ pé ẹ̀mí ìkorò táyé fi sáyé mi, ẹ fi mi sílẹ̀. Ẹ jáde lára mi. Wo ìwọ tó bá má dùn àgbà tó bá ti ń lé jáde, wọ́n kàn máa wọ́n lu ọ ni. Gbogbo ẹ̀mí ìkorò tí ò jẹ́ kí n rí adùn jẹ láyé mi, ọyẹ jáde àdúrà. Ẹ jáde ẹ̀mí ìkorò, ẹ jáde láyé mi, ẹ jáde láyé ọmọ mi, ẹ jáde láyé aya mi, ẹ jáde ní iṣẹ́ ìránṣẹ́ mi o. Ẹ mọ̀ gbàdúrà, òní lọ́jọ́ tẹ́ jádùn, adùn máa wọnú ayé yín o. Ẹ mú adùn lónìí, ẹ ládùn. Ìkorò jáde, ìkorò jáde. Ẹ̀yin ọkùnrin ẹ gbàdúrà, ẹ̀yin obìnrin abẹ́ gbàdúrà, ọ̀dọ́ lọ́kùnrin obìnrin ẹ gbàdúrà. Lórúkọ Jésù Olúwa wa. Ẹ gbàdúrà yẹn dáadáa. Jẹ́ kí n ṣàpẹẹrẹ kan fún ọ. Lẹ́yìn tí mo kúrò ní jẹ́jẹ́, gbogbo bẹ́ẹ̀ àwọn ẹrù wa tá a gbé wá látọ̀hún. Torí bẹ́ẹ̀ ni ojú ti pọ́n mi jù láyé. Níbẹ̀ mo ti jìyà jù.
Tá a wá kó wá sílé yìí, ilé yẹn lẹ̀ ń wò yìí. Ẹrù tá a níbẹ̀ ni, ọtí sábò mo ti lọ rà á. Àga onídùn mo lọ rà. Mo wá ra àga yẹn, mo ra tébù, mo tún ra bẹ́ẹ̀dì oníhòòhò ìsábò. Gbogbo ẹrù yẹn ni mo kó wá bí. Mo wá bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ṣé o mọ̀ pé ìkorò ti wá mọ́ mi lára? Adùn ti dé, wọ́n tí mo bá ṣe ìjádùn mọ́. Ẹ̀kan náà mo jára mi pé ibi tí ìkorò yẹn dé dúró, bẹ́ẹ̀dì yẹn ṣe ni ó jì mí sínú báyìí. Èèyàn méjì ò lè sórí 3.5. Yóò jì mí sínú, mi ò kú ní owó ogi bẹ́ẹ̀dì, ilẹ̀ ẹlẹ́mọ̀ náà sí. Màá wá sùn ní ẹ̀, gbogbo ìgbà rárá máa ń ro mí. Ìgbà tí ẹnìkan bá sọ ńgbà yẹn pé dáàdì ó yẹ kẹ́ ẹ ṣéǹjì bẹ́ẹ̀dì, màá ní irọ́ irọ́, màá níyẹn ló dáa jù, màá ní ní sún ní máa sùn pọ̀. Ìkorò ni o. Màá lórún ti pọ̀ jù, ìkorò ní ṣe mí o. Ìkorò yẹn ti wá mọ́ mi ládé bíi pé adùn yẹ, ó yẹ mọ́ jádùn, mo ti ń rádùn, adùn gan mo tún rí bí ìkorò. And then bí mo ṣe wà ń bẹ́nu, mo dẹ̀ lò láì mọ iye ọdún, wàá mọ tó ṣẹlẹ̀. Bí mo tún ṣe dé bí omi ń lé mi nínú ilé, ẹ̀ẹ̀mẹ́ta ni mo ń lé mi lọ́dún. Torí pé kòrò ti bá ara mi múlẹ̀, ó ti bá ayé mi múlẹ̀, ó ti bá ara mi mú. Mi ò kọ́lé, mo dẹ̀ ń ṣètọrẹ àánú, mo dẹ̀ ń kọ́lé fẹ́lòmíì. Omi ọ̀dẹ̀ lé mi ń bẹ̀ wọn, màá dẹ́kun wá ṣọ́ọ̀ṣì, màá sun ọjọ́ mẹ́ta ń bẹ̀. Ẹ̀ẹ̀mẹ́ta ni mo ń lé wa lọ́dọọdún. Ó ti wá di bárakú. Tẹ́ bá bá ń sọ̀rọ̀ pé ń kọ́lé, màá ní ìní ìdílé kíkọ́. Màá ní sí bẹ́ẹ̀ mẹ́ta péré ni máa ń lé mi lọ́dún. Ìkorò ni o. Tó bá ti pẹ́ jù lára ẹ, tí adùn bá dé, ọlọ́ ẹlẹ́dàá ọmọ aládùn bí ìkorò tún ni. Ó bọ̀rọ̀ bọ̀ lónìí. Mo ló bọ̀rọ̀ bọ̀ lónìí. Ńgbọ́ Ọlọ́run fẹ́ gbà mí lọ́wọ́ korò, ó mọ tó ṣẹlẹ̀. Ọlọ́run fẹ́ gbà mí lọ́wọ́ korò. Lómi ìbá dé. Ṣé o mọ̀ pé ojú wíńdò ń ta nígbà wọnú ilé? Ọba gbogbo ẹrù wa jẹ́. Gbogbo mátíráàsì ìyà tí mo kó wá látọ̀hún àti gbogbo ṣé àyà tí mo kó wá sọ́hùn. Mo ti wá òkè o, mo ti kọ́ ṣọ́ọ̀ṣì o. Mo ti kọ́ ṣọ́ọ̀ṣì, mo dẹ̀ tún gbénú korò. Ìbùkún ti dé fún mi níwọ̀nba, but mo ń jìyà bí ẹrú tún ni. Ọlọ́run sáà ń wò mí. Ṣé bí bá dẹ̀ ń pa àwọn èèyàn máa fún ọ lówó? Táwọn èèyàn bá fẹ́ kọ́lé, tán bá náà fẹ́ kanlé, máa fún wọn lọ́kàn. Ní tí mò ń ṣe kiri nu. Èmi ìyàwó mi dẹ̀ jọ ń ṣe, ṣó mọ̀ pé àgbélé táìsì rẹ̀? Ó ti rógun ayé tí ń bá mi jà. Ilé wa yẹn àlẹ́ táìsì. Tá a bá lẹ táìsì omi ní ògùn omi máa ń sun ni. Yóò máa sun báyìí wú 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 wú. Àwọn ará àdúgbò mélòó náà wọlé mi. Ìkorò ní owó tí mi lè kọ́lé mi ìpàǹgbà náà. Ok, ń gbé èèyàn ní mọ́tò mẹ́ta tó mi lé ń lé. Ṣé ẹ mọ̀ pé ìkorò ni? Ó ti di paraku. Kòtò kí n lọ mọ́ ra mọ́tò àlòkù. Ìkorò náà ni. Àpàdé owó tuntun yẹn, owó tuntun yẹn pọ̀. 5 million 4, 4 million 4. Àṣọ Ọlọ́run ó sì já mi gbà lọ́wọ́ kúrò. Ọyẹ ń jára mi gbà, mi ò jára mi gbà. Ń wà lọ ra mọ́tò. Mọ́tò kan wà tá a rà níbi 2 years ago. So mọ̀ mọ́tò yẹn, àwọn tán ti lò ti tó mẹ́ta nínú ìwé ńgbà wádìí ẹ̀, èmi ní kẹrin. Ìkorò ní ìkorò jẹ́ ọmọ máléjì ntí ọ̀yọ́ ọmọ máléjì. Ìkorò jẹ́ olólọ́kò níjọ́ ọmọ bó ṣe gbádùn. Kì í ṣe pé kó mọ tí kákínú lérè ó fáìn kó ṣe gbẹ̀ dáadáa. Ìkorò ọmọ sọ fún pé ìjọ mélòó ló kù tó lò nù ayé. Ẹnu ọjọ́ bá kù náà káàtì ẹ̀ gbádùn ayé wa. Ìkorò ni wà wá lò ní tààrà fọlọ́run. Irọ́ o, ìkorò ni o. Ọjọ́ tó mi yẹn wá dé, ó wá lé mi jáde. Lílé tó lé mi jáde báyìí, àwọn kan dúró òkè odò mi, wọ́n fi mi ṣe ẹ̀yẹ. Lọ́jọ́ tó mi lé mi, mo ti bọ́ ṣòkòtò, mo ti wọ bọ́sà tí mò ń gbọ́n ọmọ mi, tí mò ń gbé wọn, tí mò ń gbé. Ibi agbé wọn wáyé omi ò lè wọ́ bẹ̀, ṣùgbọ́n mi wà gbogbo sọ̀rọ̀ ní. Àsọjọ́ ẹ̀ lọ́lọ́run fẹ́ mú kòrò mi tán. Àsọjọ́ ẹ̀ lọ́lọ́run fẹ́ yí ìgbé ayé mi padà.
Sọmọ tó ṣẹlẹ̀, ibi ò ṣeé kó sí mọ́, toró mi ọ̀fà, mò ń sunu ṣọ́ọ̀ṣì. Táìmù yẹn ni mọ́mì mi tún síkì. Àṣà ń sun, mo gbé mọ́mì mi lọ́fíìsì, mọ́mì mi ń sun ọ́fíìsì. Tílẹ̀ tó bá ti di ọjúmọ́mọ́, ń gbé mọ́mì wá bí tó bá ti dalẹ̀, bá a ṣe ń ṣe ni títí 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 tí. Mò ń kọ́ ṣọ́ọ̀ṣì ọmọ èké, omi ń lé mi nínú ilé mi. Mo wá sọ di ya, mo wá sọ di ilé. Ibi mo wá sọ di ilé. Ibẹ̀ ń yè mí ti wá ń sí pé ṣé èsì pé ìyá mo tún fẹ́ máa jẹ ń tún jẹ kú báyìí. Àsọtọ̀ ni tí kòrò bá ti bá èèyàn múlẹ̀, àṣeyàn ìbọ́bọ̀rọ̀ ó bọ̀ lónìí. Abalẹ̀ táìsì bẹ́ẹ̀, abalẹ̀ táìsì, abalẹ̀ tọ́lẹ̀tì bẹ́ẹ̀, gbogbo ẹ̀ fáìn. Ẹni ẹ ní mo tún lọ, ẹ béèrè bó mo lọ, mo tún lọ sábó. Ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn tí mo tún parí lẹ́yìn. Àwọn ọmọ mi lè bọ́ ṣe gbọ́ pé à omi lé dáàdì lé. Mo ń wò pé tí n bá sáré kọ́lé mi kò ní pẹ́. Mo bá tún lọ. N bá dé sábó. Nígbà mo dé sábó, ìyàwó mi ò kún tẹ̀lé mi. Bọ̀ tó ti mọ̀ pé mo máa tó kó dé. N bá tún lọ ra àga. Ṣé mọ̀ pé omi ti lé mi pò mí, gbogbo àga ti bàjẹ́. N bá tún lọ ra àga mi. Ó fáìn jù yẹn lọ, ṣùgbọ́n àga sábó náà ni. Mo ra stúdù, mo ra dining, mo ra gbogbo everything. Ah! Ó wá dàbí tuntun lójú wa. Èmi ìyàwó ọmọ ni wọ́n mọ̀ ọdún pé ah ọlọ́mọ ṣe o, táìsì àtìlẹ̀ táìsì, gbogbo táìsì wà nulẹ̀ àtúnwọ̀ tọ́lẹ̀tì. But akóònù two bedroom flat tómílẹ̀ akóònù bẹ́ẹ̀ ẹ̀ three bedroom flat abọ́nu two bedroom flat. Ẹnìkan wà tó wà pẹ̀lú nígbà yá ní dáàdì ilé ìhà ìpàdé ọ̀rá wa o, because ìgbà kan jádùn ó ti yẹ mọ́ ọ jẹ́ ìyà tó ti bá múlẹ̀ yẹn, ìkorò tó ti bá yè mí múlẹ̀ yẹn, kò kọ́ tí ẹ fẹ́ fàyè lẹ̀ fún mi. Ah, ìgbà tó pẹ́ mo bá ní ibẹ̀ mo ti wá ní ìrírí pé adùn dáa, sọpá adùn dáa, ọ sọ̀rọ̀ dáadáa. Ìgbà tí mo fẹ́ kọ́lé mi, hallelujah o, oṣù 4 àtọ̀sẹ̀ 3 la fi parí tàbí kó bẹ̀. Ó wá mọ fọ́nìtì, ó mọ fọ́nìtì, àmú nǹkan kan nù dé yàtọ̀ sí aṣọ wa, àmú nǹkan kan. Àwọn kan náà la fún lága sábò, Ọlọ́run ọgbọ̀n náà o, tọ́nà wà bí. Gbogbo tó wà ń bẹ̀, àmú ẹni tí ẹnu aṣọ wa nìkan lámújáde nílé yẹn. Karabọ́, kárẹ́bìtì, àmú kankan. Ìbùkún máa dé báyìí lórúkọ Jésù. Mo ní àánú Ọlọ́run ó sọ̀ lórí ayé yín. Ìkorò ọ̀tàn. Ọlọ́run wá tún fún àwọn èèyàn kẹ́mi. Àfẹ́ wọlé nínú àyíká. Náà bá sí iye owó tá a fi wọlé. Mo lówó ilé pọ̀. Ara mi koro náà tún ní o. Mo lówó ilé pọ̀, kí ló lè tó báyìí? Kò lè tó báyìí. Ẹnìkan jẹ́ Ayọ̀, ọ̀rẹ́ mi ni. Ó ti wà London báyìí. Ó ní dádì, dádì, ẹ jẹ́ kan ṣe ní tìgbàlódé. Mo ní owó pọ̀, ó ní ìjọ ń ṣe é. Ó ní lè tóbi pọ̀, kí n jọ ń ṣe é. Mo tún fẹ́ kan lé ìkorò tún bá débi ilé kíkàn. Mo tún ní páànù ní lò. Ẹ ti rí ẹnìkan sọ pé ilé ò dáa fún páànù, Gerard ni ẹ lò. Ìkorò ní. Sórí gbogbo tó yẹ kó jàǹfààní fún yàn tí kòrò bá ti bá èèyàn múlẹ̀, kò ní ò ní rí bí àǹfààní. Tó bá rẹ ní mọ́tò mẹ́ta, tó bá rẹ mọ́tò mẹ́ta torí ìkorò, wà ní èèyàn burúkú ni, wà ní ọ̀nàkúnà ni, wà ní kíní fi mọ́tò mẹ́ta sí. Ìwọ sì ń bọ́ àní mẹ́wàá o. Èmi máa ń bú wọn ni, ẹ bá ní mọ́tò mẹ́ta, mo máa ń bú wọn ni. Ìkorò ni. Tí kòrò bá ti bá èèyàn múlẹ̀, Ọlọ́run ẹlẹ́dàá kò sí tó fẹ́ lò, kó o ní fẹ́ lò nǹkan gidi. Ìkorò ni o. Wọ́n fẹ́ bí ilé ìlẹ́yìn. Tí wọ́n bá gbé jẹ́ẹ̀tì fún yín, ṣẹ́ẹ̀ ní gùn? Tó wo jẹ́ẹ̀tì báwọ̀ ẹ̀ nírà. Ṣùgbọ́n ẹni tí kòrò ń bá jà, á ló ti tóbi jù. A máa kírísáìsì Adébóyè ní jẹ́ẹ̀tì pọ̀, kìnìún kan ní jẹ́ẹ̀tì pọ̀. Ìkorò ni. Tó bá débi adùn, ò ní fẹ́ kó mbẹ́ mọ́. Ẹ jẹ́ adùn lórúkọ Jésù. So nígbà mo fẹ́ rà yẹn, ìyàwó mi ni mo lọ sábò, àga sábò yọ wọ bí wà mo ní lédè sábò. Mo wá lọ sí ọ̀nà géètì.
Ibì kan wà níbi géètì táwọn olówó ti mọ ra ṣíà. Ń bẹ mọ lọ o. Gbogbo nǹkan nílé ń bẹ mo ti rà o. Mo dẹ̀ rà wá. Ibẹ̀ mo ti wá mọ̀ pé àṣé ìyàtọ̀ wà nínú ìkorò àtàdùn. Àwọn kan ń fìyà jẹra wọn. Àwọn kan wọn ò ní ìyà sí ń jẹ wọn. Àwọn kan wọ́n rò pé ń jò làwọn fẹ́ ó jẹ èèyàn. Mo náà mọ yóò jẹ èèyàn. Ẹ wá gbàdúrà, Olúwa jẹ́ kí ìkorò fàyè mi sílẹ̀. Pín èmi àti korò níyà. Ó di kejì báwo? Pín èmi àti korò níyà. Ìkorò tó ti báyè mímú lẹ̀ dìde ká ìgbàdúrà. Olúwa pín wa níyà àdúrà. Olúwa pín wa níyà. Ohun tó ń dùn mọ́ ẹyẹ kì í ṣẹ̀tọ́ rẹ. Ìkorò lóye o, olófà o, olófà o. Pín èmi àti korò níyà. Ó yá gbàdúrà. Pín wa níyà. Pín wa níyà. Ẹ̀yin ọkùnrin ẹ gbàdúrà. Ẹ̀yin obìnrin ẹ gbàdúrà. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ìkorò jáde láyé mi. Olúwa pín mi àti korò níyà. Pín wa níyà. Ìkorò fáyé mi sílẹ̀. Fáyé ọmọ mi sílẹ̀. Lórúkọ Jésù ní ẹ gbàdúrà. Àgbàdo àkànṣe adùn ló fẹ́ béèrè. Ọmọ rẹ adùn ọ̀fà àwọn olóore wà. Jẹ́ n sọ fún ọ, kò sẹ́ńtì rólóore láìsàdún o. Adùn ọ̀fà láàánú wa. Ẹni tí ó dìde fúnra lọ́wọ́, adùn ọ̀fà wa. Tó bá sórí adùn tó bá tọ́ sí ọlọ́lẹ́ nì, àti gbàdúrà sí àti gbé pẹpẹ. Àlọ́ fọwọ́ ẹ̀ ó rò mí kan ta mẹ́rin ọkàn rà sáré sàn ọwọ́ àtẹ́wọ́ báyìí. Tí wọ́n bá ti kọjá ẹran kó rí mi kí n mọ́ tọ́ sí ọlẹ́ mi ti gbàdúrà sí. Mo ti bẹ̀ Ọlọ́run sí. Díẹ̀ ní kànlá kó béèrè tó bá ń fẹ́ fọmọ rẹ kọ́ dẹ̀ mọ́ lọ́lé. Béèrè tó bá ń fẹ́ fún rẹ kọ́ mọ́ lọ́lé. Ìgbà tó bá dijọ́ mẹ́jọ òní, gbogbo yín pátẹ́ ti wọnú àdán. Àárò inú ilé wa ń sọ mí. Ẹ máa wo, ó wá ń sọ mí, òsì ni o, ó wá ń sọ mí. Mo wá ń sọ pé, ah, màá tún lè kọ́ ni. Tóbi bá tún dá àtúnwọ̀ bẹ̀ ni. Torí ó ti mástà wa àti láìkí ibẹ̀ jù. So tún wá rí nígbà tó wá ta tó wá kún bẹ́ẹ̀ tán. Nígbà mo á dé bí ni wàá lè wọ bẹ̀ mọ́ adùnnú o. Máa wo nígbà tó wá dé bí àpẹ̀ ń bí lọ títí. Mo ní màdàmú ká máa kó lọ, àwọn ní ká máa kó lọ o. Bọ́dá ilé ẹjọ́ kan mọ́kàn ní. Èmi ò sún bílẹ̀ ní o, mọ́ ń lọ. Ó dìbò lọ́wọ́ ọ wà Lẹ́kí. Òun wá abilé yẹn wà. Ọ wà sọ ò ti lọ Lẹ́kí rí? Ókè ẹ níbo la máa ń dárúkọ ní ayé Ìbàdàn ti jẹ́ ẹ ẹ̀rọ níbi kan wà tá a máa ń dárúkọ tó pọ́pùlà báyìí tó máa ń kọ́lé ẹ Ẹlẹ́bù ló wà. Kájọ pàdé lórí tẹ Ẹlẹ́bù tó ń mọ̀ débi ilé ọ̀hún. Hallelujah. Ọjọ́ tí mo ti kú ònú ilé mi padà wọbẹ̀ dòní. Because kò sí tí mo fẹ́ wá lọ ọbẹ̀ mọ́. A sì ń rò pé a máa sùn bí tàbá ń sòrò pé tàbá ní sòrò bẹ̀ láàmú Ọlọ́run jẹ́ mi ọwọ́ bẹ̀ mọ́. Tó bá rán bẹ́ẹ̀dì mi, tó bá rán bẹ́ẹ̀dì náà, tàtún lò bẹ́ẹ̀ náà. Àwọn bẹ́ẹ̀dì tó yẹ pé àárín báyìí àṣẹ wọ́n lẹ̀ papọ̀ láàrin ni. Tàbí tó bá kọ́lé tó ilẹ̀ táìsì gbogbo ṣé èèyàn máa ń lo bẹ́ẹ̀ síìtì gbogbo ọ̀dọ̀ tí yóò gíran ni. Ẹ gbàdúrà, Olúwa mo fẹ́ mu adùn. Àdúrà kan tá a gbà láì máa lọ lórí o. Mo fẹ́ tún adùn wò.
Mo fẹ́ máa mu adùn, mo fẹ́ máa jẹ adùn, mo fẹ́ nípìnú adùn, mo fẹ́ kádùn ọmọ bá mi gbé àdúrà. Ẹ máa béèrè adùn, ẹ máa gbàdúrà fún adùn. Bẹ́ẹ̀ ni ẹ jádùn, ẹ máa tọrọ adùn. Ẹ̀yin lọ́kàn. Ẹ máa béèrè fún adùn. Lórúkọ Jésù ní a gbàdúrà. Ó gbàdúrà dáadáa, já wá gbàgbá pé adùn lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé kó wọlé tọ̀ yìí. Wo wo, àtìgbà Tinubu ti ń gbé ayé, ilé rẹ̀ tó wà lẹ́kọ̀ọ́ yẹn kò fi bẹ̀ lẹ́rìí. Kí ló gbé jáde mẹ́? Ọmọ èké òde bí ẹ, ọmọ èké òde bí ẹrù ọba. Àwọn kan rò pé yọmọ síjọba lẹ́kọ̀ọ́ níbo àárò tó bá wá sẹ́kọ̀ọ́ kì í pẹ́ tí fi sáré lọ Àbújá. Ìkan yàtọ̀ sí kan. Owó tán fi ilé tán fi owó orílẹ̀-èdè kọ́ kò yàtọ̀ sí owó ilé tó yẹ pé òun fúnra ẹ̀ lọ́kọ́ nǹkan ẹ̀. Ẹ sọ pé adùn lórígun mẹ́rin àgbáyé àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè mú adùn báyé mi lórígun mẹ́rin àgbáyé. Ọyẹ ẹ ṣàwárí mi o, ẹ máa wá mi bọ̀ àdúrà. Ẹ máa ṣàwárí mi, ẹ máa wá mi bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè fadùn káyé mi, tẹ́ ẹ lè fadùn káyé ọmọ mi, adùn káàkiri orígun mẹ́rin àgbáyé, ẹ máa wá mi bọ̀. Èmi ni mo ní, èmi ló kàn. Sọ pé èmi ló kàn. Ìwọ ló kàn. Ìwọ ni o. Ìwọ ni adùn o. Máa bọ̀ wá. Ìkorò ti sú mi, adùn wọlé wá. Adùn wọlé wá. Ìkorò ti sú mi. Adùn, ẹ máa wọlé bọ̀. Ẹ máa wọlé bọ̀. Ẹ máa wọlé bọ̀. Ẹ máa wọlé bọ̀.
Mẹ́ta, Jésù Kristi Olúwa wa. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìyanu tẹ́ ti ṣe láyé gbogbo wa, torí pé ẹ ti lé ìkorò jáde, ẹ sì ti fi adùn wá gbogbo wa rí, ẹ fi wá ilé wa rí, ẹ ti fi wá ọmọ wa rí, ẹ ti fi wá ọkọ wa rí, ẹ ti fi wá ìyàwó wa rí, ẹ ti fi wá iṣẹ́ wa rí. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Gbogbo ẹ̀yin èèyàn wọ̀nyí, lórúkọ Jésù, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe tọ́ bàbá wa tí wọ́n ti gbàdúrà fún wa pé kí ìkorò kó jáde, kí adùn wọlé, látòní lọ ẹ tún nírìírí ìkorò mọ́. Adùn kó wọlé wá, bó ṣe wọlé kò ní jáde mọ́. Á jẹ́ títí ogbó, títí dọjọ́ alẹ́, títí dọjọ́ ogbó. Adùn lórí ọmọ, adùn lórí iṣẹ́, adùn nínú ilé, adùn lóde, adùn láàárọ̀, adùn lọ́sàn-án, adùn lálẹ́, adùn nírìn àjò lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ká máa jẹ́ adùn. Ìkorò ó yá jáde, àṣẹ́gun kò yí padà. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó.